Aláròye máa wí o.
Irú ọ̀dájú wo lèyí? Káyọ̀dé pa ọmọ aládùúgbò rẹ̀ nìbàdàn, ó tún gé e lórí. Ẹkún àsungbárayílẹ̀ lọ́pọ̀ àwọn abiyamọ ń sun lábúlé tí wọ́n ń pè ní Abà Àdìgún lágbègbè Ọlọ́rundá nílùú Ìbàdàn tí í ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́, nígbà tí wọ́n ń wo agbárí ọmọ ọdún 6 kan nílẹ̀ tíyẹn ń yí gbirigbiri bíi bọ́ọ̀lù ọmọdé lẹ́yìn tí ọ̀dájú ọkùnrin kan gé e pẹ̀lú èròǹgbà láti tà á fún àwọn tí yóò fi ẹ̀yà ara rẹ̀ ṣoògùn owó. Lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 11 oṣù kẹrin ọdún 2026 yìí lọ́wọ́ tẹ ọ̀dọ́mọkùnrin ẹni ọdún 23 ọ̀hún tó ń jẹ́ Sodiq Káyọ̀dé Akórèdé pẹ̀lú orí òkú èèyàn lọ́wọ́ rẹ̀. Kínní ọ̀hún kì í ṣe orí gbígbẹ, orí tútù pátápátá ni. Èyí ló fi hàn pé lọ́jọ́ náà gan ló pa onítọ̀hún. Mutiatu Sunday ni wọ́n pe orúkọ ọmọbìnrin tó gé lórí náà, ọmọ aládùúgbò rẹ̀ lábà Àdìgún níbẹ̀ náà ni. Ọmọ ọ̀hún kò ju ọmọ ọdún 7 péré lọ. Ohun tó sì ń pa àwọn abiyamọ lẹ́kún jù lórí ìṣẹ̀lẹ̀ náà gan nìyẹn. Wọ́n ní níṣe lọ̀dájú apààyàn kan dá ọmọ ọlọ́mọ yìí lóró. Gẹ́gẹ́ bàlàròyé ṣe gbọ́, kò sẹ́ni tó mọ bí Sodiq ṣe pa ọmọ aládùúgbò rẹ̀ yìí nítorí ìṣẹ̀lẹ̀ náà kò ṣojú ẹnikẹ́ni. Àmọ́ ṣá, àṣírí ẹ̀ tú nígbà tí àwọn èèyàn ká orí ọmọ náà mọ́ ọ lọ́wọ́ nígbà tó ń gbé e lọ síbi tó ti fẹ́ẹ́ tà á, òun ni wọ́n bá kígbe apààyàn lé lórí. Ọ̀pọ̀ abiyamọ ni kò lè mú mọ́ra, níṣẹ́ ni wọ́n bú sígbe tí òmíì pàápàá ń gbára yílẹ̀ nígbà tí wọ́n fi ojú kan agbárí òkú ọmọdébìnrin náà nílẹ̀ẹ́lẹ̀ níwájú Sodiq. Nígbà tí ọwọ́ ìyá àwọn ọkùnrin tó wà níbẹ̀ tẹ̀ ẹ́, kíá ló jẹ́wọ́ pé òun lòún pa ọmọ náà kí òun tóó gé e lórí, ṣùgbọ́n kí wọ́n má ṣe gbẹ̀mí òun nítorí èṣù ló ti òun dédìí ìwà ọ̀daràn ọ̀hún. Bí kò bá jẹ́ pé àwọn ọlọ́pàá tètè débẹ̀ láti dóòlà ẹ̀mí ẹ̀, ibẹ̀ ni wọn ìbá lu òun pàápàá pa sí, tí wọn ìbá sì dáná sun òkú ẹ̀ gúrúgúrú. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, DSP Ọláyínká Àyànládé, ti fìdí ẹ̀ múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ 12 oṣù yìí pé ní kété tí wọ́n ti fi ìṣẹ̀lẹ̀ yẹn tó wa létí láti lọ síbẹ̀ láti lọ́ọ́ ṣe ojúṣe wa gẹ́gẹ́ bí agbófinró. Níbi tí wọ́n ti ń gbìyànjú láti pa afurasí ọ̀daràn yẹn làwọn ọlọ́pàá dé bá wọn tí wọ́n sì gbà á sílẹ̀ lọ́wọ́ ìdájọ́ ojú ẹsẹ̀ táwọn èrò náà fẹ́ ṣe fún un. Ó ti jẹ́wọ́ pé òun lòún pa ọmọdébìnrin náà tí òun sì gé e lórí. Ìwádìí sì ń tẹ̀síwájú lórí ìṣẹ̀lẹ̀ yìí. Gbogbo bó ṣe ń lọ la ó máa jẹ́ kí gbogbo ayé gbọ́, gẹ́gẹ́ bí alūkkóró ọlọ́pàá ṣe wí. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣàkójọ ìròyìn yìí fún Aláròye. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.